What?
Láti ₦20 million tọ́lọ́run promise mi pé òun máa fún mi ní 2022, mo expect ẹ̀, mo expect ẹ̀ títí títí tí mi ò rí nǹkan kan da December. Ẹyẹlé ni mo pa.
What?
Oríṣiríṣi àwọn àlejò ni mo expect, àwọn bíi ti Buhari, àwọn bíi Àtíkù. Àtíkù yẹn tí wọ́n bá fún lẹ́ran títí tó fi ẹ̀ṣẹ́ túkù olúwa rẹ̀.
Wòlíì, mi mọ̀ pé wà nílé ẹ̀yìn kùlé, mo fẹ́ lọ gbà wọlé.
Láti ṣe kíní?
Ṣé ẹ fẹ́ gbọ́ ìròyìn ayọ̀ mú wá fún yín o?
Ẹ dúró ná, ṣé rí bí mo ṣe wà yìí, sápá bẹ, sápá wà o, kò sí kan.
Sápá tiẹ̀ ti settle. Ṣé ẹ fẹ́ gbọ́? Because òní yìí, January 1 ọdún 2023.
Ẹ ò káre.
Èwo ni two?
Ẹ,
A ti kúrò nínú sápá 23. Ó ní Evangelist Ruth Àpáta ló ń ṣe ọjọ́ ìbí.
Happy birthday!
Ó jẹ́ ìyàwó Ẹ̀dà Àpáta of America.
Tí bẹ́ẹ̀ ní US lọ́hùn.
That's very good.
Àtàwọn ọmọ rẹ̀ gan, òkè òkun náà wà.
Oh God, ṣe bá fẹ́ gbọ́, ká mọ́ wá waste time. On behalf of Ọlátúndé Ọlámípẹ̀kun tó jẹ́ the only managing director, management kẹ̀.
Kì í ṣe má.
It is managing.
Má bínú.
Managing director of a multimedia concept. Ó ní pé ká wish ẹ̀ ní.
Happy birthday!
Ẹ sọ̀rọ̀ sókè. Long life and
Charity.
What?
It is not prosperity, it is prosperity.
Concerity.
Ah, ó dé sùn. Ìgbà ọdún ọdún kan, ẹ ṣàdúrà sí ní ráńpẹ́.
Lágbára Ẹlẹ́dùmarè, ẹ̀yìn Ọlámípẹ̀kún ó ní ká kí ẹ̀gbọ́n Evangelist Ruth Àpáta happy birthday lónìí. Ìyá wa, ẹ̀ máa lọ rẹ̀, ẹ̀ máa bọ̀ rẹ̀.
Àmín Jésù.
Ẹ ò ní bá wọn kúkú òjijì.
Àmín tù.
Àyúnlọ àyúnbọ̀ lọ́wọ́ yẹnu, ẹ ò ní bá wọn ẹ o, àdúrà ti pọ̀ jù.
Àti dúpẹ́. Ẹ ṣe fẹ́ gbọ́, wòlíì, ká mọ̀ wá waste time. Ẹ ṣe iṣẹ́ gidi fún mi ní ayé mi ní 2022. Mo dẹ̀ gbọ́dọ̀ reply yín padà pẹ̀lú nǹkan tó dáa.
Ẹ fẹ́ appreciate mi.
What?
Kì í ṣe pé appreciate, it is appreciate gbogbo effort yín.
Ẹ ṣé.
Ètò rẹ̀ mo fi sọ pé ní kí n fún yín ní invitation pé ìyàwó mi ṣẹ̀ṣẹ̀ bímọ.